Jẹ́ kí n ọmọ ju mi, ọmọ kan ṣoṣo tí mo tún nígbà mélòó mi ìṣó ti sọ. Adédàmọ́lá! Dàmọ́lá! Pẹ̀lú ọkọ mi, wọ́n má bọ̀, kò yé mi mọ́ ọ, kò yé mi mọ́, kò yé mi o. Ó ń kọ́ pariwo ìsọ̀tì ìsọ̀tì ìsọ̀tì. Gbogbo nǹkan mo ti ṣe, mo tún lọ ra block ń ta ń sìn kó tún lè tutù, ó tún pariwo pé.
Adé ò dẹ̀ ṣàánú mi. Adé ò dẹ̀ ṣàánú mi.
Pẹ̀lú ọkọ mi, sí daddy, daddy is here.
Ò dẹ̀ ṣàánú mi. Die care. See, Lade, you won't die. Myself and your mom, we are working so hard to ensure we get out of these problems. Yeah? You will be fine. You won't die.
Kò ní ṣe ṣùgbọ́n.
Kò ní ṣe lágbára Ọlọ́run.
Kú lágbára Ọlọ́run.
Pẹ̀lẹ́.
You will not die.
Can you come here? Take me to the hospital.
Hospital. Nǹkan kò gbọdọ̀ ṣe ọmọ mi. Ọmọ kan ṣoṣo tí mo ní yìí ò gbọdọ̀ kú mọ́ mi lọ́wọ́. Má jẹ́ kí àwọn èèyàn wá bọ́ bàtà ọ̀fọ̀ sí mi lẹ́nu ọ̀nà. Má jẹ́ kí n rìn o. Ṣàánú mi o. Má jẹ́ kí lè kú mọ́ mi lọ́wọ́ o. Gbọ́ tó mọ́ sọ wípé ká máa gbóhùn lọ́sọ̀ọ̀sẹ̀. Ibo ló dà? Ibo ló dà?
Where is Daddy going? Is he going to get doctor?
Bó ṣe máa dáná ni bàbá ẹ̀ bá kiri, ṣó ti gbọ́.